Ti sọ pé ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè ni ẹ́, mùsùlùmí ni ẹ́, Kìrìsìtẹ́nì ni ẹ́, that means o ti kọ orísun ẹ. You don't want to be part of it. You don't want to have anything to do with it. So kò need kò ṣe anything ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Kò need kò da anything ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Àpèrè yẹn is a very sacred stool fún àwọn baba ńlá wa tó ti jagun, tó fi ẹ̀mí ara wọn dígun fún wa. So tó bá sọ wípé lẹ́ni o, ìwọ o, descendant ọba ni ẹ́, ọmọ ọba ni ẹ́, ìdílé ọba ló ti wá, o dẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ààfin ọba aláyélúwà ti wá ní ilẹ̀ káàárọ̀ òjire, o wá sọ wípé ìwọ wá gbẹ̀sìn àjòjì, wàá mú kan ní wàá fi kan lẹ̀ ní ìkan ló máa mú. Àwọn oúnjẹ méjìlá bá àlàdé. Èèyàn kì í jẹ, èèyàn kì í jọba kó lóun tún fẹ́ do Olódùmarè. Kò possible, kò possible. Ìzídà kò jẹ́ mùsùlùmí ẹ kó máa kírun lójú méjèèjì, lójú méjèèjì, kò sẹ́ni tó máa mú ẹ sí. Wọn ò fipá mú yàn sí. It's a very free world, but when once tó bá ti venture tó sọ wípé yes, ẹ̀sìn àjòjì ló fẹ́ máa ṣe, o fẹ́ máa fi orí dólẹ̀ kiri ilẹ̀ ni, o fẹ́ máa forí dólẹ̀ kiri ilẹ̀ nígbà tó rí ẹ̀ ò pé mọ́, o fẹ́ máa forí dólẹ̀ kiri ilẹ̀, o fẹ́ lọ máa kí hallelujah, you have nothing whatsoever to do with our sacred stool. O ti cut ties yẹn nìyẹn, o ti gé, o ti fi gígùn, o ti gbégi dínà ọbẹ̀ yẹn wípé yes, anything, even for you láti sọ wípé ṣe bí èdè kan lè dé arabo, èdè arabo kan lẹ fi ń ṣàdúrà ní tẹ bá ń kírun. Èdè arabo ní nàá, èdè Yorùbá tẹ̀ ń sọ èdè Ifá ní nàá. Ó yẹ ẹ mọ tẹ́ ẹ gbà ní, tẹ bá mọ bẹ ṣe, tẹ bá mọ ẹ̀sìn mùsùlùmí tẹ́ ẹ gbà, ó yẹ kẹ́ ẹ kọ èdè ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ kọ sílẹ̀, kẹ́ ẹ lè mọ kọ́ lárúbáwá dáadáa. Lárúbáwá yẹn ni kẹ́ ẹ máa sọ, ká mọ̀ wípé ẹ ti di ẹrú lójú méjèèjì, ká mọ̀ pé ẹrú ni yín. Ẹ mọ nǹkan tẹ́ ẹ gbẹ́, ẹ mọ̀nà tó yá ni, ẹ mọ bó ṣe ń gba ẹ̀sìn tọkàntọkàn, tó ń gbà taratara tí kú tìyè. Ẹ gbà láàbọ̀ ni. Tẹ́ bá nífẹ̀ẹ́ ẹ̀sìn mùsùlùmí dáadáa, you will not speak Yorùbá language because èdè Ifá ni. Kò sí bí òyìnbó ṣe sọ pé òun jẹ́ òyìnbó tó, kò sí bí òyìnbó ṣe lè sọ pé òun jẹ́ òyìnbó tó, tó bá wá wá kọ́ Ifá ní ilẹ̀ káàrọ̀ òjìrè, Yorùbá ló máa fi kọ́fà, Yorùbá ló máa fi kì í. Ó máa gbé èdè ibikíbi tó bá ti wá, anywhere tó bá ti wá nílùú òyìnbó, ó máa gbé èdè yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ó máa wá rẹra ẹ̀ lẹ̀ wá kọ́ pẹ̀lú èdè Ifá tó jẹ́ èdè káàrọ̀ òjìrè. So ẹ̀yin tẹ́ ẹ wá ń sọ wípé ẹ fẹ́ jọba ní ilẹ̀ káàárọ̀ òjíire, òun jẹ́ Jímọ̀, òun jẹ́ Gàníyù Àdàmú, abájọ tó fi ń dààmú wa nílẹ̀ Yorùbá, òun jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, kò lè takutu. What are you expecting from a religious slave? You can't expect less from that kind of people. Ẹrú ni wọ́n, ẹrú ẹ̀sìn òun ni wọ́n. Ẹ̀yin afọbajẹ, ẹ̀yin ìjòyè ilẹ̀ káàárọ̀ òjíire, ní gbogbo ìlú ilẹ̀ káàárọ̀ òjíire, ní gbogbo oríkìríkì ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ wá ń ṣe ẹlẹ́yà, ẹ̀ ń ṣẹ̀sín. Ẹ wá gbé òkú ọba, ẹ wá gbé sí títì kọ́ máa kírun lé. Ṣé ẹ̀yin lè lọ sun ìyẹ̀rẹ̀ àbí báwo ló ṣe ń pè é fún ọba wọn ní Saudi ni? Ṣé àwọn babaláwo wa lè lọ ṣe bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n lè gbà yín? Ibo lẹ fẹ́ gbà débẹ̀? Ṣé ẹ̀sìn ẹ̀yin ẹlẹ́sìn, tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa wo ọ̀rọ̀ yẹn ká tó ṣe. Tá bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa wò ó, ká máa rò nínú ara wa. Ṣé ṣáyè gba àyè gba bàbá ńlákú bàbá yín kó lọ sí ilẹ̀ àwọn tó ti gbé àwọn ẹ̀sìn àjòjì yẹn wá, kẹ́ lọ sọ pé ẹ fẹ́ dín nǹkan bẹ̀ ni? Kí lẹ fẹ́ lọ ṣe bẹ̀? Kí lẹ fẹ́ dà? Ẹ wá di torí wípé tọ́ba wá ń sọ fún yín, ẹ wá ní wọ́n disrespect àgbàlagbà, wọ́n sọ̀rọ̀ ságbàlagbà.
Ò bẹ̀rù orí ẹ, ìwọ ò bẹ̀rù aláfojúdi. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àfojúdi yín pọ̀, ẹ láfojúdi tó pọ̀ tó pọ̀, nítorí wípé ẹ dẹ̀ ń wò wípé ọ̀dọ́ ẹ ti fi ọ̀rọ̀ respect, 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 ìbọ̀wọ̀ fágbà, ìbọ̀wọ̀ àbọ̀wọ̀ fún yín, ẹ̀ á bẹ̀rù yín ni. Ìgbà tó wá ká lójú wa bíi ti carnival náà bẹ̀rù yín mọ́. Ó ká lójú wa ni because a rí wípé ẹ useless, non-entity ni yín, kò sí nǹkan kan nínú yín. Ikú wọlé ahoro bá ń sá ni, àgbá òfìfo òun ni yín. Ẹrú ẹ̀sìn lásán lá, ẹrú gidi ni yín, number one ẹrú ni yín. Ẹni kálukú máa ń kú láti defend nǹkan tí àwọn baba ńlá kú bàbá ẹ̀ fi sílẹ̀ ní ẹ̀yìn tó kó wá balẹ̀ jẹ́. Ẹ mú ẹdẹ ibi tí àwọn baba ńlá yín, nǹkan tí àwọn baba ńlá yín fi lẹ̀, ẹ mú, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe gàràgàrà. Ẹ ń ṣe bí ìgbà tó yẹ wípé ẹ ń ṣe bí ìgbà tó yẹ wípé bẹ́ẹ̀ làwọn baba yín. Ẹ wá expect láti rí best result, kò lè sí best result. Rubbish ìbílẹ̀ káàrọ̀ òjìrè ṣe rí rádaràda yìí náà ló ṣe máa rí, bó ṣe rí rádaràda tó rí jùjù lórí tiyín. Láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sẹ̀ kò bàjẹ́, láyé Ọ̀wá Àrọ̀gún kò bàjẹ́, láyé àwọn wèrè yìí gbogbo ẹ̀ ti dorí kodò. Èèyàn rape ọmọ 2 months lọ́dọ̀ láàrin yín, níwájú yín, lójú yín báyìí, ẹ̀ẹ́dẹ̀ lọ kú. Kí lẹ̀ ń dúró ṣe láyé? Kí lẹ̀ ń dúró ṣe láyé ní ilẹ̀ Yorùbá? Ní ilẹ̀ Yorùbá, èèwọ̀, èèwọ̀, èèwọ̀ là ń jí sí, inú èèwọ̀ là ń jí sí, inú èèwọ̀ là ń sùn sí, inú èèwọ̀ là ń jẹ, inú èèwọ̀ là ń mu, inú èèwọ̀ là ti ń ṣe ohun gbogbo ní ilẹ̀ Yorùbá. Ẹ̀ ń fún wa ní wọ́jẹ, ẹ̀ ń fún wa ní èèwọ̀ jẹ, torí wípé à ń wò, nítorí pé àgbàlagbà ni o, àgbàlagbà ni o, àgbàlagbà ni o, àgbàlagbà kó má rà gbà fún àgbàlagbà òṣì tó mú nǹkan táwọn bàbá ńlá tèmi kú, tó fi ẹ̀mí wọn dí, tó mú, tó wá mú, tó ba gbogbo ẹ̀ jẹ́. Ó mú, ó ba gbogbo ẹ̀ jẹ́.